See what happened between Davido and K1 The Ultimate in an event.
Gbogbo wa jẹ́ ayé ọba lọ.
Please subscribe to this channel. God bless you as you do that.
Jẹ́ ayé ọba lọ. Bí mo ṣe ń pàdé sá o. David wọlé wẹrẹ. David ó máa wọlé. Ọkọ̀ tí ọmọ bèbí. David máa wọlé mọ́ra bá. Ọkọ̀ tí ọmọ bèbí. Ẹ̀rú sì máa wọlé mọ́ra bá. Ẹ kú wájú létí. Ṣàìnà ọmọ bẹ̀rẹ̀ ọlọ́wọ́ ọdún. Ọmọ adé létí. Ṣé bá mi tọ́jú dèjìdèjì? Ọmọ àdé máa wọlé máa rọra. Ọkọ̀ tí ó máa lè bí, Davido máa wọlé máa wọlé máa rọra. Davido.
Don't forget to subscribe to this channel. Thanks for watching.